Ògo ni fún orúkọ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àti gbogbo ẹ̀yin ìyá mi tó rí broadcast yìí lọ́sàn-án yìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, a ò ní bá wọn bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àdúrà kékeré kan ni mo kàn fẹ́ sáré gbà fún gbogbo etí tó gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí, lábẹ́ bó ti lè hùn kórí. Níwọ̀n ìgbà tí ò bá ti wà láàárín àwọn ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń da irun wájú pọ̀ mọ́ tìpàkọ́, lórúkọ Olúwa, ayé ò ní fi ẹ̀jẹ̀ ṣètùtù ìlú. Ṣùgbọ́n tá bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ní kọ̀rọ̀ tàbí ní gbangba, tó dúró gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ fún ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ fún ilẹ̀ Yorùbá, ní sáà àti wákàtí tí a wà yìí, láti bà nǹkan jẹ́ tàbí láti kó bá bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà tàbí láti kó bá ẹnikẹ́ni lórílẹ̀ yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ilẹ̀ ayọ̀rú ẹni bẹ́ẹ̀. Mo gbà ládùúrà o, gbogbo abiyamọ tó wá gbọ́ mi lọ́sàn-án yìí, ẹrù tí abiyamọ kì í tú lójijì, wọn ò ní gbé wá bá ẹ nílé. Mo gbà ládùúrà, dùgbẹ̀dùgbẹ̀ àbàmì irú èyí tó ń mì lọ́wọ́lọ́wọ́ yìí, màmá, bùrọ̀dá, sìstá, mo gbà ládùúrà lábẹ́ bó tilẹ̀ òǹkórí, àtọ̀dẹ̀dẹ̀ mi àtọ̀dẹ̀ rẹ, lórúkọ Jésù Kristi, kò ní í já síbẹ̀ o, ó di ilé àwọn ọ̀tá. Bí ọ̀sẹ̀ yìí ti ń parí lọ, ìbànújẹ́ nú ayé mi àti ẹ àti gbogbo ẹni tó fẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, tó dẹ̀ ń gbìyànjú fún ààbò lórí ọmọ làkejì ẹ̀, tí ó wà níbẹ̀ torí ní tó fẹ́ rí, ṣùgbọ́n tó wà níbẹ̀ torí ohun tó fẹ́ kí Elédùmarè kó ṣe fún wa nílẹ̀ Yorùbá lápapọ̀, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ìdáláre láti orí ìtẹ́ Elédùmarè a máa jẹ́ ìpín mi, a máa jẹ́ ìpín rẹ̀, a máa jẹ́ ìpín gbogbo wa. Mo gbà ládùúrà o, bí ọ̀sẹ̀ yìí bó ti ń parí lọ, ìbànújẹ́ wa parí mọ́ ọ̀sẹ̀ yìí. Ire, ògo, àlùbáríkà, iyì ohun ẹ̀yẹ tó wà nínú ọ̀sẹ̀ tuntun tá à ń wọnú ẹ̀ lọ yìí á jẹ́ tèmi àti ẹ o, àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ wa, tẹ̀dẹ̀ ń bá wa ṣe àbúrọ́kàsí wa. Gbogbo yín pátá ni mo gbàdúrà fún wípé ọ̀rọ̀ bí ayọ̀ kò ní wọ́n nílé yín. Alàgbà Kóìkì, ẹ ò ní jábọ́. Bàbá Àràbà, ẹ ò ní ṣubú. Àràbà TV kò ní jóná o. Ọgbọ́n, ìmọ̀ àtòyé tẹ́ ń lò, lórúkọ Jésù Kristi, a máa pọ̀ sí ni o. Gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin tẹ́ ń bá wa ṣe àbúrọ́kàsí wa, lórúkọ Jésù Kristi, ẹ ní mọ̀ bànújẹ́. Bẹ́ẹ̀ ṣe ń du wípé kí gbogbo ọmọ Yorùbá kó lè nísinmi, tí kì í ṣe pé ẹ fẹ́ fira yín hàn àbí pé ẹ̀yin lẹ jẹ́ bákan, ṣùgbọ́n tó jẹ́ wípé kí gbogbo ẹni tó wà lókè òkun kó lè wálé, kó sùn pẹ̀lú ojú wọn méjèèjì, àti àwọn tó wà nílé kó lè sùn dọ́kàn. Mo gbàládùá, ìbànújẹ́ kò ní kọlu ayọ̀ yín. Bẹ́ẹ̀ ló máa rí láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí yín o, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá. Mo gbàládùá wípé bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ohun tí à ń rò kò ní bá èyí tí a ò rò jẹ́. Ohun tí a rò kò ní bá èyí tá à ń rò jẹ́. Ohun tí a ò rò kò ní bá èyí tí a ò rò jẹ́. Ohun tí à ń rò kò ní bá èyí tí a ò rò kò ní bàjẹ́. Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ yín kó máa yí àwọn ọlọ́gbọ́n. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kékeré kan ni, kò sí àsìkò lénìí. Èmi ti declare fún yín lánàá wípé Yorùbá Nation ni mí tọkàntọkàn, ṣùgbọ́n Yorùbá Nation tèmi ó yàtọ̀ sí ìtọ́pọ̀lọpọ̀ ń pariwo. Yorùbá Nation tèmi ó ní kí lẹ́ ń pè é, ó ní A, ó ní B. A tó dẹ̀ wà nínú tèmi ni wípé gbogbo ọmọdé jákèjádò, plan A tèmi nìyẹn, gbogbo ọmọdé jákèjádò ilẹ̀ Yorùbá, káró wọn lágbára. Àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ káwọn ọmọdé gbádùn ni o. Àsìkò tó yẹ káwọn ọmọdé kọ́kàn wọn balẹ̀, kínú wọn dùn ni o, kọ́ lè ṣòfófó fún ẹ. Tèmi yé mi tí mo fi ń pariwo. Ìwọ tó bá ń jẹ ọlọ́dẹ, tó ń jẹ lówó tàbí tó ń fara ní lọ́wọ́ yìí, ò láìkí ara ẹ̀. Ó ṣeé ṣe kó ní duplicate ayé mi sínú igbó. Ṣùgbọ́n àtèmi àti gbogbo ọkàn tó rà mí àdúrà yìí ṣe, ẹ ò ní kánjú kú. Ẹ wá gbọ́ mi, gbogbo ọmọdé, pàápàá jùlọ tó believe nínú Yorùbá Nation, lórúkọ Jésù Kristi, ìpín yóò ní gbàbọ̀dé o. Ẹ má jẹ́ kó ya yín lò ó. Wọ́n fẹ́ ya yín lò ó, ẹ má gbà o, ẹ má gbà. Ó ti wá wọ̀n gbangba kedere báyìí wípé àwọn ọ̀tá bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ti wọ̀n gbangba kedere wípé wọ́n pọ̀ láàrin àwọn tó ń pariwo Yorùbá Nation láfẹ́. Ẹ má ṣì mí gbọ́ o, gbogbo ẹnu ni mo fi sọ.
Mi ò kì í ṣe politician, mi ò dìbò rí. At least tó bá ní káwọn tó ti kọjá 40, tó ti ń gbẹnu lọ sí 50, tó ti ń tò lọ sí 50, táwọn náà ti ń bẹ̀rẹ̀ 50 náà tó, èmi náà tó báyìí. Látijọ́ tí mo ti délé ayé mi, mi ò dìbò rí o, mi ò dìbò rí, torí wípé ẹ̀mí inú mi ò dìbò, mi ò dẹ̀ lè pretend. So mi ò kì í ṣe politician. Politician ọ̀ràn mi ṣe. Yorùbá Nation ní mí tèmi. Ṣùgbọ́n mo fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ wa léni wípé ó ti wá hàn gbangba kedere báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ tájọ́ ń pariwo Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé àwọn kan ń bẹ láàrin wa, ọ̀tá Tinubu ni wọ́n. And bó ṣe wá jẹ́ ọ̀tá Tinubu yìí, wọ́n rò wípé àwọn lè fi Yorùbá Nation táwa gbé dání, wọ́n rò wípé àwọn lè fi canvas ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó má lè dìbò fún Tinubu. Ah, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Wọ́n ń wo wípé àwọn kan wà, wọ́n fẹ́ lo Yorùbá Nation. Tí n bá níná ń jó lórí omi, ìyá mi, bàbá mi, tẹ́ bá ní gbèrú wa máa bù wá, ó lè má jẹ́rú àsìkò tí mo wà yìí, torí nǹkan tí mo fẹ́ ṣe pọ̀. Èmi àtàwọn ọmọdé sì nípàdé méjì, à ń lọ sáwọn agbègbè kan níbi tí wọ́n ti fẹ́ rí wa fún security, so mi ò ní lè lo time púpọ̀ níbí ilé ni. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀, ṣebí à ń sọ pásìkò ọ̀rọ̀ máa dé. Èní ní 20. Gbogbo ọmọdé tó gbọ́ mi jákèjádò àgbáyé, ìran ọdẹ, wọ́n gbàgbọ́ wípé wọ́n máa ń pọ́n láṣọ. Nírọ́ ni o, ìwọ ò ní bá wọn pọ́n láṣọ láyé. Ṣùgbọ́n ṣá, ẹ jẹ́ ká wá fọgbọ́n sí i, ẹ jẹ́ ká wá mọ ibi tá a dúró sí, torí wípé èmi máa ń tẹnumọ́, ọ̀pọ̀lọpọ̀ politician wa lénìí, wọ́n sì ń padà bọ̀ ní Yorùbá Nation o, torí wọn ò lè bá nǹkan tó ń wá lọ wájú yẹn. Ni mo fi ní pé ká sọjí. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá tòrò, wọn ò fẹ́ràn Tinubu, wọn ò dẹ̀ fẹ́ràn àwa gan. Wọ́n kàn fẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ lọ́tún lọ́sì ló fà á tí wọ́n fi dá wọn wà nù Yorùbá Nation. Irọ́ ló ń pa láti má jẹ́ kí Tinubu rí èrò láti dìbò fún òun ni wọ́n fẹ́ ṣe. Ó kù méjì tí mo fẹ́ sáré sọ kí n tó pa kinní yìí. Tinubu wá fún Yorùbá Nation sìn, ó wá fún Yorùbá Nation lọ́la. Ẹ kọ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó wà níhà Tinubu àti bàbá Tinubu fúnra ẹ̀, Yorùbá Nation ló máa já sí. Mi ò gbàdúrà kó pa bàbá Tinubu lójijì o, mi ò gbàdúrà kó kú lójijì, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí bàbá Tinubu fúnra wọn á mọ̀ wípé ah, àfi kóun lọ declare Yorùbá Nation. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ tí ọba Olúwo sọ, mo ló máa di àsọtẹ́lẹ̀. Ẹ rò péré ni, mi ò ṣeré. Kí lọ́ba ọ̀rọ̀ tọba Olúwo sọ? Èmi ò fẹ́ mọ ìwà tó ń wù, mi ìdẹ̀rẹ́dẹ̀ àti mọ ìwà tó ń wù. Ohun tí ọjọ́ bá yọ sí mi, òun lèmi máa ń ké fáyé. Ọba Olúwo ní ohun tí ò bá ti jẹ́ kí Tinubu wọlé gẹ́gẹ́ bí president Nàìjíríà, ọba Olúwo lòun fúnra òun gangan lòun máa front fún gbogbo ọba ilẹ̀ Yorùbá wípé Yorùbá Nation, àwọn ò gbàgbé o, àtọ́jú ẹ̀ sọ́wọ́ sí ọ̀rọ̀ yẹn, à ń retí ẹ̀ tó ró máa ṣe. Lọ́ fi máa ní pé jọ́ tọmọdé bá búròkò lọmọdé mọ́ o, òòjọ́ kọ́ lolúwéré ń pa ni. Àwọn màlẹ́kà kan máa ń sáré kiri inú afẹ́fẹ́. Ìwọ tó bá ń sọ̀rọ̀, ṣọ́ra láti lanu sọ̀rọ̀, torí tó bá ti sọ, ó ti dẹyin, tó bá ti balẹ̀, kò ṣeé kó mọ́, àṣẹ ti gùn. Irú tọ́ba Olúwo sọ yẹn, ó máa dàṣẹ. Ọba Olúwo máa pẹ̀lú àwọn tó máa campaign kọ́ lọ́ máa fi kún kíákíá pa yín sà. Ẹ pẹ̀lú àwọn tó sì máa campaign fún Yorùbá Nation. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Àwọn kan ń pariwo wípé tó bá ti lè dìbò, wọn ò lè rí Yorùbá Nation ṣe mọ́. Àwọn kan sọ wípé tí ìdìbò bá ti wáyé, Yorùbá Nation ti tán. Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ fi gbàgbọ́ bẹ́ẹ̀? Ẹ lọ kọ capital no lé lórí. Kò sí nǹkan tó lè stop Yorùbá Nation, torí pé Ọlọ́run fúnra rẹ̀ àti àwọn alálẹ̀ ló gbé Yorùbá Nation kalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ move nínú Yorùbá Nation, ẹ̀yin ní kẹ́ ẹ wò irú ìpìlẹ̀ wo lẹ̀ ń fi lélẹ̀, irú ilé wo lẹ̀ ń kọ́.
Sórí foundation tá a pè ní foundation Yorùbá Nation, àbóhùn náà kọ́ là ń rí ni. Bọ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ jìnnà lónìí, mo kàn fẹ́ yá wa létí ọ̀rọ̀ díẹ̀ ni. Number one, mo fi fún gbogbo ẹ̀yin ọmọdé tẹ́ ẹ pariwo níjọ́ Ìgàndò rally. Tá a bá ní tanra wa jẹ ní tilẹ̀ nítọ́lọ́run, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọdé tó ti dúró tán, wọ́n wà o. Ẹni tó bá dé Ìgàndò, tó bá rí wọn, pàápàá jùlọ lóru yẹn, òun ló lè sọ nǹkan tó jú rí. A rí tó dúró tó sọ pé ẹ jẹ́ ká mọ́ táǹkì yẹn máa bọ̀, kó wá yìnbọn, kó wá yin, kó wá da gbogbo tọwọ́ ẹ̀ lẹ̀ láàrin àwọn ọmọdé tẹ́ ò fojú sí nílẹ̀ Yorùbá. Oh my God! Ẹlòmíì dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dẹbọra lóru nígbà tó sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tá à ń wí, ṣùgbọ́n kò tí ì tásìkò. Òun ló fà á tí bàbá Májàsọ́lá fi ní pé ẹ ṣe sùúrù, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn, bí bàbá Májàsọ́lá ṣe pa òwe fún yín, bàbá yẹn sì ń sọ̀rọ̀ nínú òwe, wọ́n sì ń bọ̀ nínú Yorùbá Nation. Tẹ bá jáde ńjọ́ yẹn, tẹ bá da gbogbo ẹ̀rú, tẹ bá fọ́ gbogbo ẹ̀ lójú, tẹ gba Ìkẹjà, tẹ gba airport, tẹ gba bí, tẹ gbọ̀hún, tẹ já bíríìjì tó so wápọ̀ pẹ̀lú àwọn ará bí òkè, ẹ wá ń wìn nìtàn nìyẹn. Ó wá fẹ́ bẹ̀rẹ̀ administration Yorùbá Nation. Ṣáwọn tó fẹ́ bá wa administrate Yorùbá Nation, àwọn náà kọ́ là ń rí yìí ni? Àwọn tó fẹ́ bá wa administrate Yorùbá Nation, ṣáwọn náà kọ́ là ń rí yìí ni? Èmi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, màá máa sọ díẹ̀díẹ̀, torí àwọn èèyàn tó jẹ́ wípé ibi kó bàjẹ́ làwọn wà, àwọn ò sí níbi kó tò. Màá máa sọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ṣá ọ̀rọ̀ á máa sọra ẹ̀. Ṣe rí, a ní láti gbọ́n gidi o níbi tọ́rọ̀ dé yìí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọdé, nọ́mbà tẹ́ máa pè, mo ti sọ fún yín: 09159531211, 09159531211. Mo bẹ̀ yín, ẹ má pè mí note. Bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, ẹ̀ ń ba nǹkan jẹ́. Ẹ má jàjà, ẹ jọ. Voice note ní kẹ́ send. Kò sí bó o ṣe lè lọ sójú ogun. Ẹ̀ ń pariwo, à ń pariwo, ẹni ká máa pariwo Yorùbá Nation, a dẹ̀ bá yín pa, a dẹ̀ dúró sórí ọwọ́ wa. Ṣùgbọ́n ẹni mélòó ló lè lọ sójú ogun kó jagun láláì ní defence? Èèyàn ò lè lọ sójú ogun kó jagun láì lọ́mọ ogun. Ṣáwọn ọmọ ogun tí ò dára wọn mọ̀, àbẹ́fẹ́ káwọn ọmọ ogun wa lọ máa kọlu ra wọn ni? Àwọn ọmọ ogun tẹ́ ò fún ní tírénì, tẹ́ ló yá lógun. Ẹnìkan náà tún ti páàsì kan síta lánàá. Ẹ ó ti yá, ẹ gbàgbé tọ̀rọ̀ Gàndò, Ìgàndò ti lọ. Ẹ̀yin ọmọdé, ẹ má bínú, ìyẹn ti tán. Mo kàn ní kí n sọ fún yín ni, confam lélẹ́yìí. Májàsọ́lá ló sọ̀rọ̀. Mo kàn ní kí n sáré sọ ni o. Láàrin ọ̀sẹ̀ 2, ẹ lọ máa múra, ẹ lọ máa múra, ẹ lọ máa múra. Láàrin ọ̀sẹ̀ 2, ẹ ó máa ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Èyí tẹ́ ẹ dálẹ̀ láti ìkótán yìí, ẹ tún fẹ́ dà mí ilẹ̀. Ó dàbẹ́ ni pé ẹ fẹ́ ká gbé yín ṣépè sà, ẹ̀yin tó sọ̀rọ̀ yẹn. Mo fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọdé ilẹ̀ Yorùbá tẹ́ ẹ jẹ́ ọmọlúwàbí, tẹ́ ẹ kì í ṣọmọ àlè, tẹ́ ẹ dẹ̀ dúró tán, tẹ́ ẹ dúró pé ọ̀rọ̀ tí ò bá ti ń ṣe wípé bàbá wa Májàsọ́lá, Dr. Ìgbòho Sunday Adéyẹmọ Òòṣà, tí ò bá kí ń ṣe pé àwọn ló fẹnu ara wọn sọ fún wa báyìí lórí struggle, ṣé wọn pa àwọn ní number one fún struggle yìí ní area warrior side àbí area hunter ní Yorùbá Nation. Bá ṣe ní bàbá wa Ìbà Gani Adams gẹ́gẹ́ bí olórí gbogbo àwọn warrior fúnlẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí olórí gbogbo OPC, bẹ́ẹ̀ náà la ṣe ní Chief Sunday Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí olórí gbogbo Yorùbá Nation hunters, warriors, be you whatever. But àwọn lè má sí ní area logistic, wọ́n lè má sí ní area administration, wọ́n lè má sí ní area admin, ìyẹn ò matter, but olórí kan làwọn náà jẹ́. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí ò bá ti jáde lẹ́nu Chief Sunday Igboho, kẹ́ẹ̀rí pé àwọn lọ́sọ̀, ṣé bàbá yẹn ò ní kú? Ó ti yé ọlá àdúrà táwọn kan ń gbà. Mi ò sọ pé mi ò bọ̀, táwọn kan ń gbà láwọn tó sì gbé mímọ́ dání, kò sẹ́ni tó pé o. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọn ò bàjẹ́ ìpè wọn ò gbà kí pé wọn ò bàjẹ́. Kò sẹ́ni tẹ́ṣù ò fẹ́ ba ìpè ẹ̀ jẹ́, ṣùgbọ́n wọn ò gba èṣù láàyè láti ba ìpè wọn jẹ́. Ọlá àdúrà táwọn abiyamọ náà dẹ̀ ń gbà, ọlá àdúrà àwọn àgbààgbà tó ti fi ọwọ́ tó ti fi pa ewu orí àti àwọn àgbààgbà tó ti fèrègì jóbi, àtọ́lá àdúrà àwọn èwe Tó ní màlẹ́kà àgbà tó ń ṣòro ju ewé lọ, àwọn àgbà tó ní màlẹ́kà ewé tó ń ṣòro ju ewé lọ. Ọlá àdúrà tó ń gbà fún Májàsọ́lá kò ní kú, ó ń padà bọ̀ wálé láti wá gba ipò ẹ̀. Gbogbo ohun tó bàjẹ́ máa padà. Ẹ má ro bàbá yẹn pin. Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ fún? Àì máa sọ̀rọ̀ bàbá yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan gan jẹ́ káwọn èèyàn máa parọ́ mọ́ wọn. Nǹkan tí Gbòho sọ, wọn lòun ló sọ, wọn ló ti rán lágbájá, wọn ló ti rán tàmẹ̀dò. Mo kí brọ́dà mi o, Alàgbà Kóìkì, number one láàrin àwọn media ilẹ̀ Yorùbá Nation. Iṣẹ́ lẹ̀ ń ṣe o. Ẹni tó bá ní Kóìkì ò ṣiṣẹ́, kóun náà try ẹ̀. Gbogbo àkìtì tí ìmàdó dá létí odò tó sọ pé irọ́ ló pa, kò rí àkìtì, kò rí àkìtì ta. Ẹ ó ní kẹ́ ẹ pé ẹranko míì tó máa tàkìtì bíi ìjímèrè, bíi ọ̀bọ, bíi ìmàdò. Ẹ pé ẹranko míì wá kó wá tàkìtì irú ẹ̀ káràrà tó fẹ́ dá. Kóìkì is trying. Ẹ má jà tanra wa jẹ. Ní media level worldwide for Yorùbá land, kò sẹ́ni tí ò mọ̀. Ọ lè kù síbì kan, èmi ò fẹ́ mọ̀, but ohun tí mò ń sọ ni wípé bàbá Májàsọ́lá, Chief Sunday Igboho ṣá, ọ̀rọ̀ tí wọn ò bá ti sọ, ẹyẹ gùn lé o, torí ọ̀dájú ni àwọn ẹlòmíì. Nǹkan tẹ́lòmíì fẹ́ jẹ, ó ti ba ayé ẹ̀ jẹ́. Olórí burúkú pátápátá láyé àtọ̀run lẹ́lòmíì. Ṣe rò pé ó yìí sì kéèyàn máa tinú gbógbénu gbó, má lè sùn lé, má lè sùn ta ni? Kéèyàn sùn kó má lè sùn lóru, ṣe rò pé ẹ má jẹ́ ká dojú àdúrà kọ yín o. Ẹ dẹ̀ pera yín ní Yorùbá Nation. Meanwhile, ọ̀tá bàbá Tinubu lásán lẹ jẹ́. Ẹ kàn fẹ́ wá fi orí àwọn èèyàn, ẹ fẹ́ wá forí wọn fágbọ́n ni. Àwọn ò ṣe Yorùbá Nation torí pé a fẹ́ di ọ̀tá Tinubu. À ṣe Yorùbá Nation torí pé a fẹ́ di ọ̀tá anybody o. Àwọn ò ṣe Yorùbá Nation torí pé a fẹ́ di ọ̀tá MC Olúọmọ o. Èmi ò dẹ̀ fẹ́ kí MC Olúọmọ rí mi bí ọ̀tá ẹ̀ tàbí bàbá Tinubu. Ohun tèmi gbé wá gẹ́gẹ́ bí ìpín mi látòdì ọ̀run wá sáyé ni láti wá tẹ̀lé ìlànà táwọn Orímọládé fi sílẹ̀. Apayájẹyá, arọ tó wà lórí ìdùbúlẹ̀ tó ń tán ìṣòro ẹni tó wà lórí òrò. Ọlọ́run Akíntóbi Àjàyí, ọlọ́dẹ tó ṣọdẹ títí tí tó lápótí ẹ̀rí, lẹ́yìn tó kú tápótí ẹ̀rí ẹ̀ ń fọhùn. Àwọn ìgbésẹ̀ tó gbé kalẹ̀ lèmi ń tẹ̀lé. Orímọládé ò tẹ̀lé ìlànà òyìnbó. Queen of England tó kú, ẹ tún lọ wádìí ẹ̀ wò. Bàbá ẹ̀ ṣàìsàn, ó dẹ́tẹ̀. Wọn ọ̀rẹ́ ní wò gbogbo hospital wọn nílùú òyìnbó, wọn ò lè rí wò. Àfìgbà tó mà dọ́dọ̀ Orímọládé. Orímọládé ò ti torí ẹ̀ sọ pé ó yá ẹnì sónú plane, mo fẹ́ lọ lóyìnbó, kó máa sọ bẹ́ẹ̀. Ó jókòó ẹ̀ sí Nàìjíríà ní etí òkun ló ti lọ parí iṣẹ́. Wọ́n ní bàbá ń bẹ nílé, iṣẹ́ ìyanu ń lọ nígboro. Orímọládé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìlànà tí wọ́n là wá tẹ̀lé, tó wá jẹ́ pé ká ti parọ́ jọ fáwọn èèyàn, ká ti kọ́ chọ́ọ̀chì gàràgàdà ní, ó kéré gan. Àwọn èèyàn ń pè wá. Kódà ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, a rí opportunity. Mo rẹ́ni tó pè mí pé, "Uncle, ṣé ẹ ní problem ní? Ṣé ẹ ò ya wèrè? Ṣé wà ókè sà? Gbogbo nǹkan ni mo ti fi fún yín, signal ni mo ti fi, gbogbo body language ni mo ti send sí yín. Ẹ gbá kínní yìí, ẹ gbé kínní yìí sọ́dọ̀ kẹ́yìn náà dèèyàn. Ṣé ohun yìí bẹ ṣe ń wọṣọ kiri bí kínní? Ṣé ohun yìí bẹ ṣe ń live?" Mo ní, "Ìyá mi, Ọlọ́run ní padà lẹ́yìn yẹn. Ṣe ibi tó bá ní kí n yà sí ni màá yà sí." Ọlọ́run ló ní pé kí Èlíjà lọ jókòó tí opó mistress ló pò yẹn náà. Òun àti Èlíjà dẹjọ ṣọ̀rẹ́ nígbà tí ò sí nǹkan tí Èlíjà fẹ́ jẹ. Ọlọ́run ló ní kí n wà pẹ̀lú ìṣùgbọ́n ṣá, ó ní boundary tó ní kí n bá yín rìn dé. Ẹ jẹ́ àṣẹ lọ́tọ̀ọ̀tọ̀ tí ò bá ti yé yín mọ́. Kí lóhun tí mo fẹ́ mú jáde? Kì í ṣe torí pé a fẹ́ lọ ìlú òyìnbó, a fẹ́ dọba, a fẹ́ dìjòyè làwa ṣe jókòó sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o, la ṣe ń ṣe award káàkiri fáwọn èèyàn. Àìmọye èèyàn jàǹkànjàǹkàn tá a ti dìjọ pàdé tó yẹ kí n ti sọ́ra mi dẹrú fún torí pé mo fẹ́ dèèyàn. Ọlọ́run ò ní jẹ́. Orímọládé òkú Nàìjíríà tó fi tán ìṣòro nínú ayé bàbá tó bí Queen Elizabeth. Ẹ tún lọ wádìí ẹ̀ wò, ìlànà tí wọ́n là wá gbé dání. Orímọládé ò dẹ̀ jẹ́ sọ pé tọbàtálá báwo, kò jẹ́ sọ pé tọ̀rúnmìlà báwo, tó ráwọn lọ́ni funfun tó ń lò. Tílànà ò bá yé yín, ẹ lọ béèrè. Ẹ má dalẹ̀ Yorùbá rú fún wa. Àwọn kan wà, wọ́n ń lo ewé, àwọn kan wà, wọ́n ń lo egbò, àwọn kan wà, wọ́n ń lo ẹranko, àwọn kan wà, wọ́n ń júbà àwọn ìyá abìdíṣẹ̀jẹ̀, àtoríjapá, àtẹ̀dọ̀jọkàn, àtìfúnjẹ̀róró, mójúbà mọ́gbẹ́dì o. Àwọn kan dẹ̀ wà, màlẹ́kà lásán ló ń lò. Tó bá mú ọsàn lásán létí òkun, tiẹ̀ bàjẹ́ torí orúkọ ẹ̀. Tó bá dẹ̀ mú ọsàn lásán létí òkun, tiẹ̀ da torí orúkọ ẹ̀.
Àwọn kan wà, afẹ́fẹ́ ni wọ́n ń bá sọ̀rọ̀ tó bá dọ̀gànjọ́ òru. Àwọn kan wà, kọ́ má tí ìròrù ni ó parí. Àwọn ẹ̀dá kan wà, oòrùn ló ń bá sọ̀rọ̀, ló ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Àwọn kan wà, òṣùpá ni. Bọ́lọ́run ṣe pín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ á ṣe Yorùbá bó ṣe yẹ ká ṣe. Torí owó, ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń ba nǹkan jẹ́. Ẹ rí bọ̀dá tó ń ké kiri yẹn ni, tó ń pariwo "Ìmẹ̀kọ Àfọ̀n one love, Ìmẹ̀kọ Àfọ̀n one love, Ìmẹ̀kọ Àfọ̀n one love, a lè wọlé mọ́ o, mi ò lè padà sílé mọ́ o, Yorùbá Nation ti bá tòun jẹ́." Mo ní kí ló le tó yìí? Yorùbá Nation kì í bá tèèyàn jẹ́ o. A máa ń tún tèèyàn ṣe ní Yorùbá Nation ni o. Kò sẹ́ni tó wọnú Yorùbá Nation tọkàntọkàn táyé ò ní ìtumọ̀, àfàwọn òpùrọ́. Àwọn abiyamọ gidi wà ní Yorùbá Nation. Àwọn ẹlẹ́yinjú àánú lágbárí ń bẹ ní Yorùbá Nation. Àfi tó wá di pé fake ni, ẹ ò jẹ́ ní o. Wọn ò ní gbọ́ nǹkan tálábọ̀dé bá sọ, nǹkan tí màlẹ́kà bá sọ fún wọn ló máa jẹ́. Ìran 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 onímàlẹ́kà, ìran oníjínù ni wá ní Yorùbá Nation. That's why ni mo ṣe ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ló ń kó sáṣọ Fúlàní, tẹ́ ń sá kiri inú igbó, tẹ́ ń ṣàwọn èèyàn àti ìdè ni. Tá a bá dé, ẹ̀ ní dúró. Yorùbá wà, ẹjẹ́ aṣara pé ẹjẹ́ àṣe foundation tá à ń ṣe ká parí ẹ̀. Tá ẹ bá dé, kò sẹ́ni tó máa sọ pé bó là ń lọ. Àìtí ìṣara wa pé ní gbogbo awuyewuye irọ́ tó ń pa ìrẹ́ rally, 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 ẹ ṣe rally títí ẹ fẹ́ kó rálẹ̀, Ọlọ́wọ́ dẹ̀ fi rálẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ ká fi ọpọlọ sí nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ kíyè sára. Bọ̀dá tó sọ pé Yorùbá Nation bá tòun jẹ́ yẹn, Yorùbá Nation kì í bá tèèyàn jẹ́, but ohun tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ wọn tó fi láwọn fẹ́ jáde lóru jẹ tàbí jẹrin yẹn jẹ́ mọ́. Ẹni tó bá débẹ̀ ló lè sọ nǹkan tẹ́lòmíì wọ̀. Tẹ́ bá rí ẹ̀rọ pàǹjọ̀nù lẹ rí, ẹ ní mọ̀ pé èèyàn ni. Níjọ́ tá à ń sọ yìí, ìjọ ẹni mo tó mọ̀ pé nǹkan bẹ. Ẹlòmíì, pásítọ̀ lẹ́ ń pè lọ́sàn-án, ìgbà tó di òru tó náà pàwọ̀dà, ẹ̀rù bàyàn. Ah, ọmọ Yorùbá, mo gbèdì. Àwọn ọmọdé wà nílé o, ẹja wá wọn o. Àwọn tèmi rí ń jọ yẹn, tó bá ṣí wọn lẹ̀ pé kó wọ ìlú, wọ́n á wọ̀lú o, ẹ gbàgbé òṣì. But kò ì tásìkò. Tó bá wọ̀lú ń jọ yẹn, tó láwọn báwo ló ṣe fẹ́ administrate? Ṣèbí nǹkan tó fà á nì tó fi di pé láyé ìgbà àwọn baba ńlá wa, alágbára àlùkùn adédé dìde, alóhùn lálágbára lórí gbogbo wọn. Gba tí ò sí administration, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn láti jẹ́ kó mọ̀ pa alágbára lòun. Iye èèyàn tó bá pa ló máa fi fún ládé. Òun tó bá tún jẹ lọ, tó jẹ lọ, tó ń jẹ lọ, tó bá yìí mìíràn náà tún dìde, yẹn náà lóhun ní champion, á ní kò ní dáa fún gbogbo yẹn. Ṣé yẹn lẹ tún fẹ́ gbé wá sínú Yorùbá Nation? Kò lè rí bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ ò ní lajú wọn sílẹ̀ kẹ́ bàjẹ́ láyé. Iwájú là ń lọ, àní padà sẹ́yìn. Láwọn tó jáde níjọ́ yẹn, ah, nǹkan bẹ o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń kó wa sọ́nà wípé ó yá, ká fèsì ẹ̀, ká ṣe gbá, ká ṣàwo, báwo lẹ̀yin fúnra yín ṣẹ́yìn kankan ti prepare? Àì prepare yín tán lẹ́ máa sọ pé ó yá, ẹ jáde, lẹ́tún máa ní ẹ padà wọlé. Kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé níbi tọ́rọ̀ dé yìí o, kò sí nǹkan kan tó lè move èmi mọ́ tí ò bá ti jẹ́ pé Chief Sunday Igboho má jà sọ́lọ́ sọ pé ó yá, ẹ̀yin tèmi, iṣẹ́ ti yá. Ẹ lè rí kémi sọ nǹkan kan mọ́ lẹ́yìn pé kí n máa bá àwọn ọmọdé ṣe, ká dẹ̀ máa secure gbogbo ìlú káàkiri. Ibi tó bá lẹ́bọ ká ṣe, ibi tó bá létùtù ká ṣe, ibi tó bá nílò àwẹ̀ àtàdúrà ká bẹ̀rẹ̀, ibi tó bá nílò ká lọ fín tùràrí ká fín, ibi tó bá nílò ìsọjí ká lọ ṣe. Tẹ́nikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ sọ pé òun fẹ́ yẹ̀ wá lọ́wọ́ wò, torí pé a kì í ṣọ̀tá ọlọ́pàá, a kì í ṣọ̀tá àmì, a kì í ṣọ̀tá mọ̀pó, a kì í ṣọ̀tá sójà. Bílẹ̀ Yorùbá ṣe máa dúró làwa ń bá kiri. Èmi ti ń pariwo tipẹ́ wípé àwọn alábọ̀dé ń bẹ láàrin wa. Eré lẹ pé àwọn ló wọlé ń gbà yẹn tọ́ni ó yá, ẹ máa bú sójà, ẹ máa bú ọlọ́pàá, ẹ máa bú politician. Ẹ ok, ǹjọ́ tẹ ti ń bú politician, ẹ ó yá, wọn ní dìbò ní Ọ̀ṣun, ṣé wọn ò dí? Ẹ wọn ní dìbò lẹ́kìtì, ṣé wọn ò dí? Ṣé wọn ò ti ní governor? Meanwhile, Ọlọ́run bá ṣe tiẹ̀ lọ lórí Yorùbá Nation. Tó bá délẹ̀, bàbá tó jẹ́ governor gan, tó jẹ́ ti governor Ọ̀ṣun àbẹ́kìtì, bàbá Bàdó, bàbá gan máa gbé gba Yorùbá Nation. Ẹ gbàgbé òṣì, Yorùbá Nation ní bàbá governor Yorùbá Nation ló máa ṣe gbẹ̀yìn. Kí lẹ fi ń ṣeré yìí? Kí lẹ fọlọ́run pè? Ẹ má wòran. Ṣé tó lórí bá ti lọ, kí lọ́mọ ẹ̀yìn fẹ́ dánwò? Àfi tó bá máa jẹ mo yóò yà. Mo dẹ̀ ń fẹ́ lè sọ fún gbogbo ẹ̀yin ọmọ, ẹni tó bá ti kàn lásán, ẹni tó bá ti kàn, ikú ni. Ẹ lọ ní o, because àwọn Fúlàní ajínigbé, kì í ṣe gbogbo Fúlàní o, but àwọn Fúlàní kan wà, àwọn Fúlàní kan wà tí wọn ò dáa. Bẹ́ẹ̀ ni làwọn Yorùbá fi bínú tán pé kẹ́ máa lọ, àfẹ́yìn mọ́ ìtẹ̀ṣe tó gbogbo inú igbó pátá ni wọ́n ti wà.
Ẹ nídìí kẹ́ gbọ́ interview kan tí mo ṣe fún ìkan láàrin àwọn èèyàn wa kan ní Abẹ́òkúta, ní Sábó, níbi tá a ti ṣe rally láìpẹ́, tí màmá kan ti ṣe rally láìpẹ́. Eré abẹ́yẹn ni o. Dọ̀sán yìí, wọ́n sì ń jiyàn gbé káàkiri, wọ́n ti wà everywhere. So ẹ̀yin ọmọdé, ẹ nílò àkúábá má kàn. Ẹni tó bá ti kàn, ikú ni. Wàá ti lo ẹ̀rọ ẹ̀ sára. Ẹni tó bá ti dìmú àbò kọlù, bó jẹ́ pé ajá ẹ ló fi sí lára tó ní kó lọ kọlù wọn, tó bá ti fọwọ́ kan ajá ẹ, ikú ni. Ìtò máa kú lẹ́sẹ̀kẹsẹ̀, ìtò máa bẹ̀rẹ̀ sí ní máa wú, because most of them, wọ́n ní kinní kan tó ń pè ní àpájí. Ohun tó dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ tó fi ní àpájí, ń jẹ́ mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa Yorùbá ló ní àpájí, àpáyọ Yorùbá ló ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tá a máa lọ ń sọ oògùn lórí íńtánẹ́ẹ̀tì, àwọn Fúlàní náà ti gbọ́ Yorùbá, ibẹ̀ ni wọ́n ti rí a ní ká má sọ oògùn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ yé sọ pé ẹni tó bá wà interested á pè. Ẹ lè rí kí n sọ nǹkan kan lórí ẹ̀ẹ̀kan ṣo ni mo sọ pé àwọn èèyàn dẹ̀ pè mí pé kí ló dé tí mo sọ pé àwọn tó mọ nǹkan tí mo sọ pè mí. Njọ́ tí mo gbé ewédọ́gbọ́n náà wá, ewédọ́gbọ́n náà sọ kan pé àwọn èèyàn try ẹ̀, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ ti pè wá. Wọ́n fẹ́ẹ́ pe fóònù mi pa lọ́sẹ̀ yẹn pé láyé ẹ má ṣe irú ẹ̀ mọ́ o. Àwa ni àwa tẹ́ ń jẹ́ ó jẹ́. Mo ní ẹ má orí mi ní kọ́kọ́ ni máa jẹ breakfast eléyìí tí ewédọ́gbọ́n bá dé máa jíṣẹ́. Gbà tí mo rí ewédọ́gbọ́n, mo ní bọ̀dá ó fẹ́ bá yín wí. Àwọn náà dẹ̀ gbọ́. Àtìgbà yẹn, ẹ̀rí kéwédọ́gbọ́n tún sọ̀rọ̀ kó sọ ògùn pé ni ọgbọ́n la fi ń ṣe látìgbà náà. Ẹ̀yin tẹ́ ń sọ full oògùn lórí íńtánẹ́ẹ̀tì, ẹ ò ṣe dáadáa tó. Ẹja sòótọ́ fúnra wa. Ohun téèyàn bá máa jẹ kò ní kọjá ẹ̀. Ọlọ́run ọba ló làgbéga. Ẹ gbé bàtà gogoro sílẹ̀. Ẹ yé sọ complete iṣẹ́ lórí afẹ́fẹ́. Tẹ́ ẹ bá ti parí ẹ̀, kò sí problem, ẹ gbé jáde, wọ́n á rà á. Tó bá ti ń ba bẹ́ẹ̀, kò sí problem, wọ́n á patronize wa. Ṣùgbọ́n ká máa sọ complete oògùn pé kọ́ lọ máa ṣe kọ́ lè mọ̀ pé ẹ̀yin náà bá nǹkan lé, ẹ̀yin náà rí ìwé lò, ẹ̀yin náà lóògùn. Ṣẹ́rí bí tẹ́ bá nǹkan dé báyìí, àwọn Fúlàní náà ti lápájí. Bọ́n ṣe ń pa wọ́n tó lọ́ ṣe ń pọ̀ sí, bọ́n ṣe ń pa wọ́n lọ́lọ́ ń yọ níbòmíì. Ìkan láàrin àwọn tí wọ́n kidnap láìpẹ́ yìí, ìyẹn láti máa sọ wípé gbogbo àwọn ò nílé, wọ́n kàn ń lọ from one corner to another ni. Tó bá ti wá rìn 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 rìn, wọ́n á já sí igi àwọn Fúlàní. Níbi táwọn Fúlàní ti pọ̀, ibẹ̀ ló ti máa bu gàrí, ibẹ̀ ló ti máa gba iṣu, ibẹ̀ ló ti máa gba ẹ̀wà, ibẹ̀ ló ti máa gba ráìsì, ibẹ̀ ló ti máa gba pákí. Wọ́n á dẹ̀ lọ yán ìtọ́ máa yan, wọ́n á yan ìtọ́ máa sè, wọ́n á sè, wọ́n á jẹ, wọ́n á tún lókun, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní rìn kiri. Tó bá tún ti dalẹ̀, wọ́n á bọ́ sí títì, wọ́n á lọ ṣe operation. Bọ́ ṣe ń kiri inú igbó nìyẹn o. Wọ́n ń retí ìgbà tó máa blow whistle bọ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ọba tó ń jẹ́ kọjọ́ yọ kọjọ́ máa wọ̀, ìrètí yín yẹn kò ní dé báyìí tí gbogbo yín fi máa bẹ̀rẹ̀ sí ní kú dànù, tẹ́lẹ̀ máa parẹ́, gbogbo ẹ̀yin Fúlàní tó ń ṣìkà.
Àti Yorùbá tó wà nínú wọn.
Àti kílẹ̀ pé sà?
Àtàwọn Yorùbá tó wà ní wọ́n wà pẹ̀lú wọn.
Àtàwọn Yorùbá tó wà Àwọn Yorùbá náà wà ń bẹ̀.
Yorùbá wà nínú wọn náà. Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan bẹ́ẹ̀? Ẹ̀yin náà sọ̀rọ̀ sà.
Àwọn Yorùbá náà wà ń bẹ̀.
Àwọn Yorùbá wa náà ń bẹ́ ń bẹ̀. Ẹ bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, gbogbo wọn pátá, lábẹ́ bó tilẹ̀ òun kórí, ìgbà yín ò ní pé láyé, torí pé ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún. Àwọn tó ń kọ́lé, wọn lè fayọ̀ kọ́lé, wọ́n ń kọ́lé, wọ́n tún ń ronú. Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin Yorùbá. Torí náà, jára ẹ, Yorùbá Nation, jára ẹ, jára ẹ. Aláṣẹ Yorùbá Nation mọ́, a ti tẹsẹ̀ bodò, a lè padà. But ohun tá à ń sọ ni wípé plan A ti wá ní Yorùbá land for now. Kì í ṣe pé wọ́n a fẹ́ gbàjọba lọ́wọ́ anybody lọ́dọ̀ ti tèmi o, lọ́dọ̀ àwọn tó ń follow mi o. Ẹ̀yin tẹ́ fẹ́ gbàjọba, tẹ́ lágbára, ẹ tètè sáré o, ẹ lọ́ máa gbà á. Ṣùgbọ́n àwọn tẹ́ fi síwájú náà láti rí i. But ohun tẹ́mi sọ ni pé security gbogbo ọmọ Yorùbá, torí pé àwọn tó kó nǹkan wọn léyìí, Yorùbá lọ́wọ́ bájà.
Ǹjẹ́ ṣe ń padà bọ̀ náà nù.
Bàbá Tinubu gangan ni wọ́n dẹ̀ míìnì kí n là kó yé yín. Bàbá Tinubu ni wọ́n fẹ́ wá bájà. Wọ́n dẹ̀ ti count wa pé gbogbo wa tá a jẹ́ Yorùbá, ọmọ Tinubu ni wá. Ó wá jọ mí lójú gan bó ṣe kó wa pọ̀ pé ajọ́ ọmọ Tinubu tó. Síbẹ̀síbẹ̀ àwa fúnra wa tún bára wa jà. Àwọn ọ̀tá fẹ́ wá bá Tinubu jà, wọ́n dẹ̀ fẹ́ kó wa mọ́ Tinubu pé Tinubu ló fẹ́ liberate Yorùbá. Tinubu, àwọn rí Tinubu bẹ́ẹ̀ tó fẹ́ liberate Yorùbá. Àwa Yorùbá ò rí Tinubu bẹ́ẹ̀ tó lè liberate wa. Ọlọ́run ló lè liberate èèyàn. But òótọ́ tó wà ń bẹ̀ ni wípé operation divide and rule wọn, wọ́n ṣe ó kúnná. Àṣàṣì wọn number one ni aláwọn eléyìí ò lo màálù nìkan. Ọlọ́run ló mọ iye billions of dollars tí wọ́n fi ń ṣètùtù. Àní wọ́n tún sọ pé wọ́n tún ń rí ènìyàn mọ́lẹ̀.
Kí àṣàsí lè máa ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá. Ṣé ó wá jọrọ, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́? Ṣé kò máa fẹsẹ̀ méjèèjì jọra wọn? Wọ́n lọ ń rí èèyàn mọ́lẹ̀ kí èdè àìyedè lè máa ṣẹlẹ̀, káwọn Yorùbá má gbọ́ra wọn yé. Ọmọ Yorùbá jí. Àwọn eléyìí agbẹ́kòtò, wọn á kó òòṣà sínú kòtò, wọn á dẹ̀ máa rẹ́ ọrùn àwọn ènìyàn sínú kòtò yẹn, kẹ́jẹ́ àwọn èèyàn máa bọ́ sára àwọn òòṣà kó ba lè bá wa jà. Ẹ̀yin wá dákẹ́, ẹ̀yin wá ń ṣe nǹkan tí ò dá lókè, ẹ̀yin wá lùlù máa jó lọ. Mò ń wẹ̀ yẹn. Ah, bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ẹ tètè lọ yíwà padà, kó má jẹ́ pé ẹ̀yin la máa dojúkọ. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi nígbà táwọn kan ń pariwo lálẹ́ ẹjọ́ yẹn wípé ah, gbogbo ẹ̀yin tẹ̀ wá ní diaspora tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ṣépè fáwọn èèyàn láàrin àwọn ọmọdé kankan tọrọ òye. Mo fi kí ló ń ṣe àwọn people tó ń ṣe báyìí? We are not bastard. Ìka tó bá ń bọ̀ yànyàn kì í gé jẹ, bó tilẹ̀ nǹkó kéré tó. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀, wọ́n láwọn kan gbàbọ̀dé láàrin wọn. Ó ní táwọn ọlọ́dẹ yẹn rí. Ẹ̀yin tí bàbá Tinubu, ẹ lọ múra, ẹ yé bá Yorùbá Nation jà, ẹ ṣe ra yín lọ́kàn ní kíákíá. Èmi ò ní parọ́ fún yín. Àwọn Fúlàní agbénipa ìyá, àwọn Fúlàní tó ń rìn kiri inú igbó yìí, wọn ò ready àti take care yìí sì pẹ̀lẹ́ ní tí Yorùbá. Ó ṣe politics, ó ṣe politics, ó ṣe Tinubu, ó ṣe Tinubu. Tí Tinubu bá ti wọlé pẹ́rẹ́, ogun dé. Bí Tinubu ò dẹ̀ wọlé pẹ́rẹ́, wàhálà bẹ̀rẹ̀. Àwọn kan sáré Yorùbá Nation, àwọn kan sáré Tinubu ò wọlé àgbà, àwọn kan sáré pé Tinubu wọlé àgbà fẹ́ dàrú. Ẹ ṣe jẹ́ kí security wa kó kàn strong, kẹjẹ́ kó ṣe ìdìbò tó fẹ́ ṣe ìtàn. Mo kàn mú wá bí àbá ni o, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè ní aṣíwájú a ti rí i pé wọ́n ń tàn wá. Mo tiẹ̀ tún gbọ́ ìkan báyìí, wọ́n ní kan Yorùbá World Congress, wọ́n níbẹ̀ ni bàbá Akíntóyè, ibẹ̀ ni bàbá Akíntóyè ti ya tó fi lọ dá ìlànà Yorùbá sílẹ̀. Wọ́n ní bàbá Akíntóyè fẹ́ fọ́ ìlànà Yorùbá, wọ́n fẹ́ fọ́ ìrìnàjò Yorùbá sí wẹ́wẹ́. Èmi ò gbàgbọ́, torí ẹni tí mo gbà fún tó jẹ́ Májàsọ́lá, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run mo kọ́kọ́ gbà fún mi, gbà fẹ́ anybody. Ọlọ́run tó ṣàánú mi, tó là mí lágàn, ẹni tí ò bímọ ní kọ́kọ́ lágàn, ẹni tí ò lówó lọ́wọ́, tí ò ní láárí, àgàn ni. Ọlọ́run tó là mí lágàn láyé ni mo kọ́kọ́ gbà fún nípasẹ̀ ọmọ ẹ̀ Jésù Olùgbàlà, ẹ̀ là ọmọ òyígíyigì. Lẹ́yìn ẹ̀, má jẹ́ ń tàn yín. Ah, ọ̀gá mi tí mo gbà fún ti lọ, Gbénga Adébóyè, Ìgbòho ṣàlótú kan ìdí mo dẹ̀ gbà fún finally yìí kò tí ì pọ̀dún kan, but ah, èèyàn ni máa yẹn. Kéèyàn fi ara ẹ̀ sílẹ̀ wípé kọ́mọlàkejì òun kó dé èèyàn, kóun dẹ̀ máa jìyà, kó dẹ̀ tún sì máa sọ pé òun ò sẹ́hùn, kò yí sí o. Ojú ni màálù ń rọ. Májàsọ́lá, ẹ ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ pariwo fún wọn, kò sí nǹkan tá a fẹ́ fi ọ̀rọ̀ ọlọ́pàá Fúlàní ṣe, ọlọ́dẹ Fúlàní, sójà Fúlàní, à nídìí wọn, kọ́ máa lọ ìlú Fúlàní wọn, kọ́ lọ́ máa ṣọdẹ ara wọn bẹ̀. Wọn ò gbéde wa. Kí ni yúnífọ̀mù àwọn mílítìrì wa ń ṣe lọ́rùn wọn? Ẹ pariwo kọ́ máa lọ ìlú wọn. Nǹkan táwa ń sọ nìyẹn o.
Wọ́n tẹ̀lé orí tẹ̀sí ìgbà tó máa wọ yúnífọ̀mù sójà kàní máa ṣe fún wa kí inú igbó. Kí wọ́n bàjẹ́ dà.
Àbẹ́ gbọ́, ẹjọ́ máa lọ. Gbogbo Yorùbá tó jẹ́ sójà, ẹ ti pa wọ́n tán sóko bọ̀nú. Gbogbo Yorùbá tó jẹ́ ọlọ́pàá, ẹ ti relegate wọn, ẹ jẹ́ jẹun tó fẹ́. Ẹ wá lọ kó àwọn tí ò gbédè, àwọn tí ò kàwé, àwọn tí ò ní láárí tó wọn, ẹ wá fi wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ọlọ́run ló máa kọ̀ yín. Ẹ lọ máa ṣe kóníkàlùkù lọ máa ṣọdẹ ìlú ẹ̀. Làwa fi ń pariwo síta wípé gbogbo ọmọ Yorùbá pátápátá tó bá jọmọ akin akíkanjú, ẹ jẹ́ á pàdé láìpẹ́. A máa announce ibi tá a ti fẹ́ ṣèpàdé. Ẹ̀yin ọmọdé, owó tí mo ní ni mo yá yín, ẹ má jáde mọ́, ẹ lọ di àdúgbò yín mú. Tá bá pe rally, tá bá pe pàdé, ẹ yọjú síbẹ̀, kájọ́ mọ̀ pa wà, kóníkàlùkù dẹ̀ padà sádùúgbò ẹ̀. Àwọn èèyàn tí ń fiṣẹ́ lọ̀ wá, wọ́n tó bá jẹ́ ọmọdé, 50,000 lóṣù, iṣẹ́ ti wà. Wọ́n dẹ̀ máa tọ́jú ìyàwó ẹ̀, ilé tó máa gbé ti wà. Àwọn ò ṣe politics, ẹ di politics yín mú. Ẹni tó bá ti ṣe dáadáa máa tẹ̀lé. Ṣùgbọ́n ẹ má sọ èmi di ọ̀tá Olúọmọ, ẹ má sọ èmi di ọ̀tá Tinubu, mo dá dúró. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé èmi lọ̀tá àwọn, èmi ló ń wá bọ̀, á pàdé Ọlọ́run níbi tó dáa. Mo lè fẹ́ kẹ́ mọ kinní kan o. Wọ́n dìbò, wọn ò dìbò, Yorùbá Nation máa dúró. The only thing ni pé ẹ lọ gbáradì, ẹ lọ gbáradì, torí lẹ́yìn ìdìbò ṣẹ̀kẹ̀tẹ̀pẹ̀.
Ṣẹpẹ kí lẹ pé sà? Ṣẹpẹntẹ́rì adún lẹ́yìn ìdìbò. Bó lọ yàgò ẹni kan gbé. Mo wá fi àsìkò yìí, mo fi gbàdúrà fún bàbá mi Májàsọ́lá, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tàbá péré akọni àfidà lálẹ́ gàràgà, ọlá ń bí wọn nínú. Bàbá mi, ẹ lọ kíyèsára, wọn fẹ́ tì í ṣubú. Ṣe rántí ọjọ́ tí message yẹn jáde lórí òkè wípé Chief Sunday Igboho, mo rí àwọn kan o tí wọ́n dé o, wọ́n bọ́lẹ̀ nínú mọ́tò towótowó, tọ́látọ́lá, tagbára tagbára, tó wọṣọ bí aṣọ sójà? Ṣé ò gbàgbé? Àwọn míì wọ agbádá olóṣèlú. Á béèrè lọ́wọ́ wọn níbo ló ń lọ, wọ́n ní àwọn torí màmá Onítìrí àti bàbá Májàsọ́lá, àwọn torí wọn bọ́ sí òde ayé àti bàbá Akíntóyè. Mo wá ń bí wọn pé kí ló fẹ́ ṣẹlẹ̀, wọ́n lọ fẹ́ lọ tì wọ́n ṣubú ni. Ṣé kò fẹ́ máa rí bẹ́ẹ̀ báyìí? Bàbá mi Májàsọ́lá, èmi ò dalẹ̀ ẹ o. Ìjọ tí mo dẹ̀ wá ẹ wálé, ó pọ́n mi léjú bí mo ṣe yẹ lọ. Láéláé mi ní dalẹ̀. Tàbá péré akọni àfidà lálẹ́ gàràgà. Mo gbàdúrà fún yín o, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dè. Tó bá tiẹ̀ wá dì sí ní Májàsọ́lá lòun ò ṣe mọ́, èyí tó ti ṣe kò ní parẹ́, kò wá ní rẹ̀ bàbá mi. Ah, ẹ̀fún mọ́jọ́ ìdì kì í di bàrà, oòrùn kì í yọ kó gbàgbé àṣẹ sílé. Èyí tá a fún ọ ká, òun ló fi jọba láwùjọ ẹran. Tó bá ti fẹyín sọ wọ́n lóko, wọ́n padà wá kú sí ẹnu ẹ̀ ní o. Èyí tí mo sọ lẹ́ni gẹ́gẹ́ bí wòlíì Elédùmarè fún ìran mi, àní ìran Yorùbá, á mọ yín lórí o. Bàbá Májàsọ́lá, ìpín yín ò ní bàjẹ́. Wọ́n fẹ́ tì yín ṣubú o. Ẹ tèmú gbogbo ọmọdé o. Ọ̀rọ̀ tẹ́ bá sọ ó nítumọ̀ lọ́dọ̀ tiwa o. Àwa máa ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n tá ò bá rí kẹ́ ẹ sọ̀rọ̀, ẹni tó bá sọ̀rọ̀, a máa gbé wọn ṣépè o. Wọn lè wá tì wá sẹ́nu kú o. Bọ̀tẹ̀ yín fúnra yín sà, ẹ kíyè sára. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ tí ń yọ o. Bàbá Májàsọ́lá, ẹ paramọ́ o, ẹ paramọ́, ẹ ṣọ́ra, ẹ panúmọ́, ẹ pètè mọ́ títí dìgbà tọ́lọ́run máa gbé yín já gbangba. Ẹ jẹ́ kí àdúrà yín máa lọ. Inú mi dẹ̀ dùn pé máa ń sọ̀rọ̀ kan. Ẹ tún sọ fún mi jọ́ tí mo rí yín last time, kó má járe mọ́. Ẹni babaláwo tó bá sọ pé òun lòun sáfá sí yín lórí rí àbóhun sí gbẹ́rẹ́ sí yín lára, kó jáde kó wá sọ. Ẹni gbogbo ẹni ẹ ò dẹ̀ sọ pé ẹ ò mọ ògùn, torí pé kí ni gbogbo ògùn tẹ́ ń ṣe fúnra yín, ojú oorun ló ti wá kọ́ yín. Alágbára wo ló tún jù yẹn lọ? Oore ọ̀fẹ́ wo ló tún jù yẹn lọ? Àánú wo ló tún tayọ ìyẹn? Bàbá, ṣùgbọ́n kíyèsára, ẹ má jẹ́ ọba yín kanlẹ̀ pátápátá. Àwọn kan ti wà nínú Yorùbá Nation yìí, they are full time politicians and they are strong in systematic operations. Ẹ rí i pé a ti wà ní dẹ̀dẹ̀ ọ̀rọ̀, wọ́n wá ń gbé ara wọn jáde gan, wọ́n ń gbé ara wọn jáde gan, àtàwọn tó pera wọn ní presenter láàrin wọn, wọ́n ń gbéra wọn jáde. Tẹ́ bá ní adárúkọ, a máa dárúkọ o. Ṣùgbọ́n ṣá, ọ̀pọ̀lọ́ tó ń la rẹ̀ mọ́lẹ̀, ikú pa á. Mélòó mélòó alágẹmọ tó ń rọra tẹ̀lẹ̀. Ọ̀run ló sọ wípé àsìkò tó kíran Yorùbá dúró gẹ́gẹ́ bí aládé láwùjọ ìran adúláwọ̀ jákèjádò àgbáyé. Ó lóun máa mi ayé, òun á mi Amẹ́ríkà, òun á mi London, òun á mi Russia, òun á mi Kuwait, òun á mi everywhere. Gbogbo technology power máa dorí kodò. Ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀. Ọlọ́run ló fẹ́ ṣe, kì í ṣe ọmọ ọ̀tá kan, kì í ṣe alágbára kan, kì í ṣe babaláwo kan, kì í ṣe wòlíì kan. Àdúrà ní ká máa gbà wípé kó má bọ́ sí ìgbà òjò fún wa. Bàbá Májàsọ́lá, gbogbo ẹni tó bá lùlù fún yín kọ́ ni kẹ́ ẹ jó fún wọn. Yẹ̀yẹ́ yín làwọn kan wá. Mo fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé tó nífẹ̀ẹ́ ara ẹ, tó dẹ̀ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè bàbá ẹ, ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká rèsì àwọn ọmọdé. A ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀. A ní kẹ́ ẹ má wá sínú WhatsApp group wa o. Ẹ mọ̀ wípé orí ń tààyàn tó bá gbàbọ̀dè. Ẹ máa bọ̀, ẹ̀yin náà ẹ pè wọlé, ẹ̀yin náà ẹ darapọ̀. Tàgbẹ̀ tọlọ́dẹ parapọ̀, ògo adúláwọ̀ tiwa ni kò ní bàjẹ́. Slogan wa nìyẹn. A dẹ̀ ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá Tẹ́ kì í ṣe alábọ̀dé, ẹ jọ, ẹ já support àwọn ọmọdé, torí wípé strategy táwọn kìíní fẹ́ lò, wọ́n ti lo divide and rule. Wọ́n fẹ́ strike lókù, either before ìdìbò, tó bá di pé gbogbo network àwọn là ń bàjẹ́, wọ́n fẹ́ jáde, ọ̀ kó jẹ́ wípé after ìdìbò, ìkan nínú méjèèjì. Mo fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ kó bá wa lákọ. Àwọn ò tako politician, àwọn ò tako ìjọba, ṣùgbọ́n a dúró lákọ fúnlẹ̀ Yorùbá. Mo gbàládùá, ibi tẹ́ ti ń mówó, ọ̀nà yẹn ò ní dí o. Ibi tẹ́ ti ń rọ́gbọ́n lò, ilẹ̀ ibẹ̀ ò ní gbẹ o. Àlàáfíà òun lògùn ọrọ̀ o. Bí àkàndùn lásán bá bá àyàn jà, alágbára dojú. Kí lẹ fi ń ṣeré yìí? Tọ́lọ́run bá bínú lásán, kò dẹ̀ sígbà tí ò ní bínú, ó dẹ̀ ti bínú. Ṣùgbọ́n mo fi àdúrà yìí, mo fi ránṣẹ́ sí gbogbo ẹ̀yin follower mi tí ò gbàbọ̀dè, tó dẹ̀ dúró tán, tí ò dẹ̀ ní gbàbọ̀dè. Ẹ̀mí àbọ̀dè ò ní mú yín láyé. Ọlọ́dẹ ní kẹ́ máa pariwo plan A. Gbogbo ọmọ Yorùbá tọ́wá ló yá ní rally kan, àbóṣe kínní kan, ó yẹ da girigiri. Tí ò bá ti ń ṣe Ìgbòho ló sọ̀rọ̀, ẹ sọ fún wọn pé ọlọ́dẹ, ọlọ́dẹ, security lẹ́wà after. Ẹ má dá wọn lóhùn. Ẹni tó fẹ́ lọ tàn sóko, tó fẹ́ lọ padà nù ló ń wá. Ẹni tó fẹ́ lọ tàn sóko, tó fẹ́ lọ padà nù ni wọ́n ń wá o. Ẹ já kíyè sára, ẹ jọ, ẹ já kíyè sára. Gbogbo ọ̀nà ló ń gbà, àwa náà rí wọn. Ṣùgbọ́n àwọn tèmi sì rí tọ́lọ́run dẹ̀ ní jẹ́ kí ìṣẹ̀dá wọn gbàbọ̀dé ayé. Èmi rí ìmáàmù Yorùbá o, mo dẹ̀ rí màmá Kogi, mo sì rí àwọn méjì yẹn. Ẹni tí ò sí Nàìjíríà pẹ̀lú mi, èmi ò rí. Iṣẹ́ oníkálukú á máa fi hàn. Ṣùgbọ́n bí tí bàbá ìmáàmù yẹn bá gbẹ́sẹ̀ sí, èmi gbẹ́sẹ̀ sí. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ religion la fi ń ṣe. Ibi tí màmá Kogi bá gbẹ́sẹ̀ sí, èmi gbẹ́sẹ̀ sí. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, a dẹ̀ ní darí ń sómi. Tó bá tásìkò, Májàsọ́lá gba signal, á jáde, aṣojú gbogbo wa. But by that time, nǹkan á tún ti rọrùn jù báyìí lọ. Kì í ṣe pé ká fẹ́ forí àwọn kan lọ lọ lakú, no. Kó wá tó dìgbà náà, mo sọ báyìí o: igun mẹ́rin láyé ní, igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin ní sàárè, igun mẹ́rin lówó, igun mẹ́rin ayé. Gbogbo ẹ̀yin tẹ́ rà mí àdúrà yìí ṣe, tẹ́ dẹ̀ bá mi ṣe broadcast fún gbogbo ọmọ Yorùbá pé kó fọkàn balẹ̀, kó má jẹ́ kí mímì mì wọ́n, gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀, kó má wo bẹ̀, remain focus. Mo gbàdúrà, igun mẹ́rin ayé ò ní kọ̀yìn sí yín o. Ẹni tí igun mẹ́rin ayé bá kọ̀yìn sí kò lè rí ṣe mọ́ láyé. Bó lọ lóyìnbó jù bẹ́ẹ̀ lọ, òfo ló máa mú bọ̀. Mo gbà á ládùúrà, màmá, bàbá tó gbọ́ ọ̀rọ̀ ẹnu mi lọ́sàn-án tó dẹ̀ ṣàmì àdúrà tí ò níta ló ń sọ̀rọ̀, mọ́mì, dádì, igun mẹ́rin ayé ò ní kọ̀yìn sí yín. Ah, mo gbà á ládùúrà o, igun mẹ́rin ní yàrá ní o. Ẹni tí igun mẹ́rin yàrá bá kọ̀yìn sí, ara ní nínú ilé, á sùn, kò ní lè sùn, á jẹ nínú ilé, apá lórí, bó mu mi lásán lè gbàbẹ̀dẹ̀ èrò ọ̀run. Ah, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ẹni tó gbàgbọ́ nínú májẹ̀mú ìpè àwọn wòlíì, lọ́lá àwọn tó dòróró lé mi lórí tí mo gbórí fún sọ́ní kí n máa lọ, lórúkọ Jésù Kristi, mọ́mì, dádì, igun mẹ́rin yàrá kò ní kọ̀yìn sí yín o. Ara ò ní ní yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo tún sọ eléyìí o, igun mẹ́rin lówó ní. Ẹni tí igun mẹ́rin owó bá kọ̀yìn sí, tó bá jẹ́ baálé ilé, adẹni yẹpẹrẹ níwájú ọmọ, adẹni yẹpẹrẹ níwájú aya, adẹni yẹpẹrẹ láàrin ọ̀rẹ́. Igun mẹ́rin owó ò ní kọ̀yìn sí yín. Ṣùgbọ́n gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá tó ń gbàbọ̀dè, tó ń ṣekúṣẹyẹ, tó tún parọ́ máwọn èèyàn tó fẹ́ ṣe láti discourage wọn, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, igun mẹ́rin owó kó máa kẹ̀yìn sí wọn, tẹbí tará tọmọtọmọ tí gbogbo ẹni tó ràn wọ́n lọ́wọ́. Ẹ gbọ́ eléyìí, igun mẹ́rin ní sàárè ní màmá, bàbá, igun mẹ́rin ní sàárè o. Gbogbo ẹ̀dá tó sọ wípé tiwa ló kù, táwa ń rẹ́rìn sí, ṣùgbọ́n tí inú wọn ń kan sí wa ní gbogbo ìgbà, táwa ń fi gbogbo ìgbà gbàdúrà káwọn lọ sókè, táwọn sọ wípé káwa wálẹ̀, táwa ń wo pé báwo ló ṣe fẹ́ dáa fáwọn eléyìí, ṣùgbọ́n táwọn rò pé báwo ló ṣe fẹ́ bàjẹ́ fáwọn eléyìí, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, lójijì, igun mẹ́rin sàárè kó máa pèrè wọn, kó pè wọ́n láàárọ̀, kó pè wọ́n lọ́sàn-án, kó pè wọ́n lálẹ́, kó pè wọ́n lọ́gànjọ́ òru. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọdé tó dúró déédéé, àtẹ̀yìntẹ̀ kì í sọ ọmọdé ṣùgbọ́n tẹ́ ṣe tán láti ran ọmọdé lọ́wọ́, mo gbàdúrà fún yín o. Inú yín ò ní bàjẹ́, ayọ̀ yín ò ní dìbàjẹ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Nígbà tá a bá kéde òmìnira ilẹ̀ Yorùbá, àtèmi àti yín, a ò ní dàwátì nígbà náà. Àṣẹ́gun bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ ńlá Jésù Kristi Olúwa tó bá mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje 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 fáwọn obìnrin, mẹ́sàn-án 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 fáwọn ọkùnrin. One, two, three, go. Hallelujah, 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 hallelujah.
Osana, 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 osana. Iye, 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 iye àti ìtẹ́bítara. Ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè. Táwọn obìnrin, hallelujah, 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 hallelujah. Osana, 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 osana. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fẹ́lẹ́dùmarè àti iye tẹbí tará, tọkọ táyà, tẹbí tí gbogbo ẹni tó fẹ́ wa dénúdénú. Ẹ jọ̀ọ́, ẹ má gbàbọ̀dé o. Afẹ́fẹ́ àbọ̀dé ti bọ́ sí gbòòrò o. Àwọn tó rúbọ èṣù bèlèkè, wọn ò tí ì padà o. Èṣù burúkú àgbèpè rọ̀kọ̀jọ̀ ó wà lẹ́nu iṣẹ́ o. Tó bá ti gbé ìbínú dé, má gbà o. Gbogbo ẹ̀yin ọmọdé, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú o. Wọ́n máa pè yín láìpẹ́, wọ́n dẹ̀ máa appreciate gbogbo yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fọlọ́run o. Ìgbà fọlọ́run ní sinmi o. Ẹ má dédé bọ́ sọ́jà o. Ẹ má dédé bọ́ sí anywhere. Ẹ má bọ́ sí secretariat kankan pẹ́ ń dà lúrú o. Ẹ ní rí kígbò ó dá sí fún yín o. Ẹ ní rí bàbá Kíntóyè o. Ẹ ní rí bàbá ìmáàmù o. Ẹ ní rí màmá Kogi o. Ibi táwọn bàbá yìí bá gbẹ́sẹ̀ sí ní kẹjá gbẹ́sẹ̀ sí o. Ẹ ti rí pé ó lẹ́ni tèmi ń tẹ̀lé o. Mo dá dúró o. Ẹni tí ò jẹ́ gbì kò ní kú bí o. Béèyàn dẹ̀ bí mi lóhun tí ò fún mi, ohun tóun náà rò akọlù o. Ẹja wà nú ẹ̀mí o. Ẹ̀yin ọmọdé, jọ, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, a máa dọ́dọ̀ tiyín náà. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti ní WhatsApp group, kó ní kálukú máa sọ ibi tó wà. Tó bá ti tásìkò, ìgbésẹ̀ tẹ máa gbé, ajẹ́ gbé. Ọlọ́run á darí wa. One love keep us together. Thank you for your time. Mo appreciate everybody o. Mi ò lè dárúkọ léni, but we shall meet again.